Wọlé Ṣóyínká ti sọ̀rọ̀. Ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo ohun tí Wọlé Ṣóyínká sọ lẹ́yìn ìgbà tí eyín President Tinubu tó send àwọn ọmọ ogun Nàìjíríà, tó send wọn lọ sí eyín Benin pé kí wọ́n lọ paná aáwọ̀ coup tí wọ́n fẹ́ dì í bẹ́ẹ̀. Wọlé Ṣóyínká sọ̀rọ̀ sí Tinubu, ó sọ̀rọ̀ sọmọ rẹ̀. Kí ló sọ?
Do. They will still abuse me. Yeah. I'm the president. I go and do it.
Ó tó di pa máa sọ ohun tí bàbá Wọlé Ṣóyínká sọ, gbogbo náà lè mọ̀ pé Tinubu ó ti ní káwọn ọmọ ogun ìyún orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n lọ lu Benin, kí wọ́n lọ paná aáwọ̀ tí ń ṣẹlẹ̀ ńbẹ̀. Ṣé ẹ sì mọ̀ pé insecurity tí ń bá wa jà ní orílẹ̀-èdè Nàìjíríà gan kò kéré rárá. Wọlé Ṣóyínká wá sọ̀rọ̀, ó mú láti ibi ọ̀rọ̀ Ṣèyí Tinubu. Ó ní tá a bá ní ká wò ó, Ṣèyí Tinubu, ó níjọ́ kan tiẹ̀ wà nílùú Èkó nìkòyí tóun lọ, ó lóun ráwọn sọ́jà tó pọ̀ lọ rẹpẹtẹ tí mọ́tò ń lọ rárá. Ó lóun ta lélẹ́yìí, ṣé wọ́n ń ṣe fíìmù ni àbí wọ́n ń ṣeré? Ìgbà tóun ó rí tí ẹni náà ó bọ̀ ọ́lẹ̀, ó di Ṣèyí Tinubu táwọn ọlọ́pàá àtàwọn sọ́jà tí wọ́n surround olóhùn pé àá, son of president ní jayé tó báyìí. Ó ní kò yẹ kó rí bẹ́ẹ̀ níbi tí òfin bá ti ń ṣiṣẹ́. Àà, ó ní children gbọ́dọ̀ mọ ààyè tiwọn, kì í wá ṣe pé ó yẹ kó máa dọ́là, kó máa kọ́lọ́pàá rìn, kó máa kó sọ́jà rìn. Ó wá sọ̀rọ̀ kì í tún ṣe bẹ́ẹ̀ gan mọ́ ń lọ. Bàbá fọ́gbà yẹn ga, kò fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ rárá rárá rárá. Kó tó di pé a wà máa bá lọ, èèyàn tí Wọlé Ṣóyínká tó sọ, gbogbo yín náà lè dẹ̀ mọ̀ yìí pé nǹkan kan tún ṣẹlẹ̀ èèyàn lọ́sẹ̀ yìí. Ó dàbí ìgbà pé ẹnu ti fẹ́ máa kan èèyàn family president wa. Ṣé mọ̀ pé lọ́sẹ̀ yìí kan náà ní ìlú Ilé-Ifẹ̀ ni ó ti ṣẹlẹ̀ láàrin gómìnà Ọ̀ṣun, èèyàn Adeleke, Adémọ́lá Adeleke, àti ẹni tó jẹ́ first lady, èèyàn ìyàwó Tinubu gangan, tí gbọ́nmi sí omi òtó tó tún ṣẹlẹ̀, tó jẹ́ pé kì í ṣe bẹ́ẹ̀ yẹn gan mò ń lọ o. Ihun tí bàbá Wọlé Ṣóyínká sọ, tẹ́ ẹ bá gbọ́ ohun tí wọ́n sọ nípa issue ohun tí ń ṣẹlẹ̀, àti pé ó ṣe kó ti jẹ́ wípé àwọn ọmọ ogun ilẹ̀ wa ní àwọn àrán lọ sílùú Benin pé kí wọ́n lọ paná aáwọ̀. Ibẹ̀ yẹn gan la ń lọ o. Ṣùgbọ́n tí bàbá sọ, tẹ́ ẹ bá gbọ́ tí bàbá sọ, ó yẹ kí Tinubu náà wá nǹkan ṣe sí. Ṣùgbọ́n fún ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ tó ṣẹlẹ̀ èèyàn lópin ọ̀sẹ̀ yìí, ṣé mọ̀ pé lọ́sẹ̀ yìí kan náà níyàwó president wa, ìyẹn first lady Olúrẹ̀mí Tinubu, ló fi gómìnà Ọ̀ṣun ló fi pa nílùú Ilé-Ifẹ̀.
Títí ayé tí ni má ṣe protocol.
Ó yẹ bẹ̀rẹ̀ sí í ṣe ó ti Màmá ni mo jẹ́.
Ok. Mo mọ.
Torí ìfipá ńláńlá ńlá lélẹ́yìí, kódà àwọn ènìyàn ní kò bójúmu rárá. Òun ní ìṣe elected political kinní kankan, first lady ṣe ẹni tá a dìbò yàn tó wá ń fi sitting governor tó fi ń pa èèyàn, ó wà ń bẹ̀. Ṣùgbọ́n kí wàá ní bàbá Wọlé Ṣóyínká sọ? Ó ní tá a bá ní ká wo ayé tí Ṣèyí Tinubu tó ń jẹ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, ó ní n tóun lérò pé Tinubu ó tiẹ̀ ṣe gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀‐èdè tó fẹ́ paná aáwọ̀ tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè míì, ó ní kì í ṣe pé àwọn ọmọ ogun ilẹ̀ wa lọ́yọ́ rán lọ. Ó ní tá a bá ní ká wo ayé tí Ṣèyí ń jẹ, ó ní ṣé ọmọ ọlọ́mọ lọ́wọ́ ayé ká máa rán níṣẹ́ dé tòrutòru? Kí ló dé tí ò lè sọ pé ó yá, Ṣèyí Tinubu, wá ń bí, mo fẹ́ rán oúnṣẹ́ kan? Ṣebí ìwọ náà ó ti ń ṣe fìlẹ́ńgẹ́ fìlẹ́ńgẹ́, ìwọ náà ọkọ wa máa ṣe bí ọkùnrin. Ó lè yẹ kó pèsè yìí, kó wá mú un, kó fi bí sọ́jà bíi mélòó kan kó fi tì í, kó wá send ẹ̀ lọ sílùú Benin, kó lọ paná áwọ̀, kó rán lọ kó lọ paná áwọ̀ tí ń ṣẹlẹ̀ níbẹ̀. Bàbá ṣe bàbá Yínká ó sọ̀kù ọ̀rọ̀. Ẹ gbọ́, ẹ̀yin olólùfẹ́ mi, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́, kó tó di pé ń tún máa ṣàlàyé tí bàbá sọ, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀yìn wọ̀ ni, ẹ jọ̀wọ́, ẹ bá tẹ subscribe títí mo bá ṣe máa ń fún yín jẹ bó ṣe ń lọ níkànnì ayélujára náà la máa ń tẹ̀lé. Ẹ bá tẹ subscribe, kẹ́ ẹ má gbàgbé, ẹ share fídíò náà. Ẹ gbọ́, ṣé lórí nǹkan tí bàbá Yínká Wọlé Ṣóyínká sọ, Ṣé mọ̀ pé idea tó dáa ni? Torí pé ẹni tó bá mọ kíní jẹ, òun náà gbọ́dọ̀ mọ̀ yìí pé ìwọ tó lè máa jayé tó ń ṣe fàlàfòlò èèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, ó yẹ kó mọ̀ yìí pé tí wàhálà rẹ̀ bá délẹ̀, kò gbọ́dọ̀ yọ ọ́ lẹ̀ rárá. Kì wá ṣe pé àwọn ọmọ tẹ́ ń fún ní salary tí ò tó nǹkan lẹ́nì kí wọ́n lọ́ọ́ máa kojú àwọn coup. Ẹ ti get mọ́ yẹn. Bàbá yẹn ní tó bàbá yẹn sọ, èmi gan mo like idea yẹn pé má rán àwọn ọmọ sọ́jà lọ, rán Ṣèyí Tinubu tó jẹ́ ọmọ rẹ̀, rán lọ sí Benin pé kó lọ paná. Ó ní ẹ̀sà ti dọkùnrin, àwọn sọ́jà ní sì ń kórin nínú àwọn sọ́jà tí ń kórin, kó mú wọn kí wọ́n jọ lọ síbẹ̀, kí wọ́n lọ paná aáwọ̀ tí ń ṣẹlẹ̀ ńbẹ̀. Ṣùgbọ́n àwa àti ìmọ̀ tí president tí yóò fi dá bàbá èèyàn Wọlé Ṣóyínká ló sẹ́mi pé tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn ọ̀jọ̀gbọ́n ní àgbáyé, Wọlé Ṣóyínká kì í ṣe ẹni tó ṣe fọwọ́rọ́ sẹ́yìn bẹ́ẹ̀ rárá rárá. Àti ìmọ̀ tí president wa tí yóò fi reply bàbá Wọlé Ṣóyínká. Ṣe mọ̀ pé idea gidi ni wọ́n múlẹ̀, idea tí ẹ bá sì gbàgbé, President Bola Ahmed Tinubu, nígbà tí ọ̀rọ̀ àwọn ajínigbé tó lé, ó ní káwọn ènìyàn wa máa join police. Sọmọ ọlọ́mọ ni wọ́n ní kí wọ́n máa ránṣẹ́ dé tòrutòru ni. Kí ló dé tí Ṣèyí ọ̀kọ́dọ̀ gbogbo kọ́kọ́ gba fọ́ọ̀mù kárí kọ́kọ́ aṣọ kọ́ sọ́rùn? Ẹ wá nírú èmi báyìí ní ìsìn tí ẹ pé ògo Ọlọ́run tó yẹ pé àpọ̀ lọ́wọ́ ìyá wa ní kí n lọ gba fọ́ọ̀mù ọlọ́pàá, kí n lọ face bandit àtàwọn ajínigbé. Ẹ so àwọn ọmọ politician káwọn máa jẹ fàájì, kọ́mọ tálíkà kó máa lọ face ojú ogun. Mo like tí bàbá yìí sọ, ọ̀rọ̀ gidi ló sọ. Kó náà lọ rí bó ṣe rí, kó lọ bẹ̀, kó náà ṣe bí kíní, kó lọ pẹ̀tù sááwọ̀ tí ń ṣẹlẹ̀ ń bẹ̀. Tó bá ti rí yẹn ṣe, á ti gbà pé lóòótọ́ òun náà fẹ́ tún Nàìjíríà ṣe. Kì í ṣe pé ká máa kó sọ́jà lẹ́yìn, ká máa ṣe gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀ ni pé ṣebí n tí tẹ́ ẹ bá gbàgbé, ìgbà tí wọ́n fẹ́ wọlé, n tí Olúrẹ̀mí Tinubu sọ fún wa ni pé Tinubu wá láti wá tún Nàìjíríà ṣe, kò wá kówó Nàìjíríà, báwọn ti lówó family àwọn kí wọ́n jọ bá wa tún Nàìjíríà ṣe, kí wọ́n jọ lọ, kí Ṣèyí Tinubu náà gbàsọ ogun sọ́rùn, kó lọ Benin Republic, kó lọ pẹ̀tù sáwọ̀ tí ń ṣẹlẹ̀. Ẹ̀yin olólùfẹ́ mi, kí lè ro tiyín lórí ní tí bàbá Wọlé Ṣóyínká tó sọ? Ẹ má gbàgbé, ẹ share fídíò náà, ẹ wá subscribe. Ẹ mọ̀ pé nígbà míì téèyàn ọba máa fi wèrè pọ̀ tiẹ̀, kájọ máa fi wèrè la fi wo wèrè wò fúnra wa. Ó dàbí ìgbà pé àwọn olóṣèlú yìí, wọ́n ti fẹ́ máa gbé wa ń gógó, wọ́n ti mú alárìndìn pé tá a bá ti sọ fún wọn pa á ṣe nǹkan báyìí, á ṣe nǹkan báyìí, tá a bá ti wọlé, á kàn máa ṣe fàájì ni. Ìyàwó president ó ń jayé, ọmọ president ó ń jayé, president náà ń jayé, kò sí tí aráàlú fẹ́. Ó lágbára o. Ẹ gbọ́, kí ni èrò tiyín? Èmi like tí bàbá sọ, èmi like idea tí wọ́n mú wá. Kí ni èrò tiyín lórí idea náà? Ẹ drop comment.